Ẹni ẹ wọ́n béèrè pé obìnrin tí sápò ṣẹlẹ̀ sí tóyún wálẹ̀ lára ẹ̀, oyún wálẹ̀,
Kí ló ṣẹlẹ̀ sí?
ó dàbí pé tọ̀bíà tí wọ́n wà torí kì í ṣe alákọ̀ọ́kọ́, kì í ṣe ẹlẹ́ẹ̀kejì nìyí. Tó bá ti tó oṣù méjì, oṣù méjì ó máa ń wálẹ̀. So wọ́n dẹ̀ ti ń ṣe medical, oríṣiríṣi medical test lórí ẹ̀. So wọ́n ti ní àwọn nǹkan tó sọ fún wọn pé ó dàbí pé tí ẹyin ẹ bá ti fẹ́ kúrò níbi tó wà bọ́ sínú ilé ọmọ.
Oyún àwọn alẹ́ tó wá kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé wọ́n ní pé tó bá ti wálẹ̀, àwọn ẹ̀jẹ̀ tó máa
Dọ́ọ̀là
wọ́n á sọ pé àwọn ẹ̀jẹ̀ tó máa ń tẹ̀lé yẹn bí nísìnyí tó bá wálẹ̀, wọ́n ní pé ó máa ń wá díẹ̀díẹ̀ ní pé àwọn ẹ̀jẹ̀ yẹn ó rí pé kì í ṣe ẹ̀jẹ̀ haid, pé ìdájọ́ kí ni wọ́n fún àwọn ẹ̀jẹ̀ yẹn
ẹ̀jẹ̀ ń tẹ̀lé
tó tẹ̀lé oyún yẹn tó bá ti wálẹ̀, bọ̀ wọ́n ní pé kì í ṣe ẹ̀jẹ̀ haid, pé ó hàn pé kì í ṣe ẹ̀jẹ̀ haid.
oyún ọjọ́ mélòó sẹ́yìn oṣù mélòó?
Wọ́n náà ní wọ́n ní ibi oṣù méjì.
Istihada ni kò jẹ́ kò istihada ni jẹ́ ṣiṣẹ́ ṣe ẹjẹ́ abámi ní ṣe wallahu alam.